Hello, hello, my beautiful and handsome viewers. Welcome to my platform, Timo Starboy. Happy Sunday to you guys. This is Sunday, 8 January 2023. So we are going to start our program as usual. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín togun-togun, mo kí yín nílé, mo kí yín lájò. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí ìkànnì Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Èmi náà ni olùdarí ètò, Timo Starboy. So ẹ máa bá mi ká lọ. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lórí gbogbo support tẹ́ ń fún wa àti comment. Gbogbo ẹ̀ náà ló ń bá wa lára mu. Ẹ ń fi àdúrà ránṣẹ́, àdúrà yín ó ń gbà. Mo dúpẹ́ fún yín. Ọlọ́run á ṣe nínú iṣẹ́ tẹ̀yin náà. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè. Nílé lóko ni, ní gbogbo ibi tẹ́ bá rìn sí, Ọlọ́run á máa bá yín rìn, á máa wà níbẹ̀ fún yín. Mo dúpẹ́ fún yín. Happy Sunday to you guys. Good morning, good afternoon, good evening, and from your time zone you are watching my program. I really love you all. So before we go further, as usual, ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ ká play national anthem Yorùbá. National anthem Yorùbá wa, ó ṣe kókó, ó ṣe kókó lọ́pọ̀lọpọ̀. Ẹ má bínú sí mi. So ẹ jẹ́ ká lọ báyìí. Okay, here we go. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rú la bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká lè ra. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ni, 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 ìwọ ni ìmọ́lẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀. So ẹ má yẹ ká dẹni ẹ̀yìn. So gẹ́gẹ́ bí ohun tá à ń polongo wípé ẹ dìde lórí ẹsẹ̀ yín, ẹ dìde, ẹ dìde fún ẹ̀tọ́ yín, ẹ dìde fún ìjàngbara òmìnira wa yìí. Ẹ má gbẹ̀yìn. So gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lórí title tí mo kọ, gẹ́gẹ́ bí ẹ ṣe ń rí wípé let's call a spade a spade. Let's call a spade a spade on our leaders in Yoruba nation. Let's call a spade a spade. So gbogbo akitiyan tó ń lọ, part two ẹ̀ la mú wá yìí. Part two ẹ̀ òun ni mo gbé wá fún yín, torí wọ́n ní etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbábọ̀. So lórí awuyewuye lórí owó tó ń lọ lórí àwọn leader wa, Professor Banji Akintoye àti Professor Adeniran tó jẹ́ deputy, tó jẹ́ igbákejì wọn, tó jẹ́ deputy wọn nínú ìlànà àti gbogbo gbogbo níṣe tó ń ṣe. So ìyẹn part two ẹ̀ òun ni mo mú wá, part two ẹ̀, torí ó gbọ́dọ̀ ní continuation, but àwa ní fi síbẹ̀ yẹn náà torí kó má dí ìjàngbara wa lọ́wọ́. Àwa ò ní gbé yẹn dání torí ó dàbí ẹni pé wọ́n fẹ́ fi slow movement ni.
Tactics tó fẹ́ gbé wá nìyẹn, àwọn ò dẹ̀ nígbà fún wọn. Wọ́n fẹ́ ti tactics yẹn bọ̀ tó ti ń yé yín. Ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má gbà fún, ẹ má wo bẹ̀. Ẹ dé fìlà, má wo bẹ̀, kẹ̀dẹ̀ wé gèlè, má wo bẹ̀. Torí gbogbo bó ṣe máa sún súnkẹrẹ pàkẹrẹ pẹrẹ, súnkẹrẹ pàkẹrẹ, súnkẹrẹ pàkẹrẹ, tó máa di pé àwọn olóṣèlú wa máa lọ máa gba chance wa, tó máa gba opportunity wa mọ́ wa lọ́wọ́, àwọn ò ní fẹ́ yẹn. Ìyẹn ni a ṣe fẹ́ ṣí létí. Orí ètò tiwa yìí, ìṣítí ni, ìdánilẹ́kọ̀ọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lẹ máa kọ́ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère tó ṣókùnkùn sí yín òun lẹ máa rí nínú ètò tiwa. Ètò ẹ̀ la ṣe pè ní Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Ohun tó bá rújú, tó bá rújú sí wa, ohun tí ò tàn mọ́lẹ̀, tó yẹ pé òkùnkùn ni ló fi wá sí, orí ètò ilẹ̀ ti máa rí, orí ètò náà lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀ so lẹ́kùnrẹ́rẹ́. So èmi á fi fídíò ti part two ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú àwọn ọ̀gá wa, àwọn ajìjàngbara, àwọn professor méjèèjì tó jẹ́ pé àti ọ̀rẹ́ ọ̀rẹ́ náà ti ń bára wọn ṣe, tó wá yẹ pé owó ló wá dojú ọ̀rẹ́ wọn rú. Èṣù, nígbà tó wọ́n ní èṣù lówó, èṣù lówó, èṣù lóbìnrin. Obìnrin kọ́ ló ṣẹlẹ̀ sí wọn ní àsìkò, owó ni, owó ló jíjà wọn lẹ̀. Wọ́n dẹ̀ ní sàn láàárín ajé ní mú ní pẹkọrọ. Ajé òun náà lówó. Tẹ́ bá ti ń gbọ́ Yorùbá mi yé, ajé òun náà lówó. So ẹ má jẹ́ kí èèyàn kankan kó máa fi ẹ̀kan tanná fún yín jẹ. Wọ́n ní nínú gbogbo pọmọpọmọ ilé ayé, wọ́n ní abuké, abuké, ìyẹn ìjàpá, abuké òun lọ̀gá wọn. Wọ́n dẹ̀ ní gbogbo elégbò lára, wọ́n ní pineapple ni kò gbẹ́yìn. Ẹ ṣáà mọ̀ pineapple, àwọn kíní èso pineapple ẹ̀, wọ́n lòun ni. So ẹ má yẹ kán fi dúdú kán máa fi wé funfun, kán máa fi dàrú fún yín, kán máa pàfin lóyìnbó, kán máa pajá lọ́bọ, kán máa rí eku kán ní ẹ ẹ kíní ni àdán. Ọ̀dọ́ ṣekú ṣekú ṣẹyẹ òun làdán jẹ́. Òun dẹ̀ ló pọ̀ nínú ìrìn àjò tá à ń wà, tá wà nínú ẹ̀, tá kóra sínú ẹ̀. A dẹ̀ ti sọ, a ti sọ ní previous video mi, mo ti sọ pé tí a bá jára wa jẹ, ká jára wa jẹ bàjẹ́, ká nara wa ní pàṣán, a ní tí ìrọ́nà lọ, a ní tí ìmọ̀ tá à ń ṣe. Gbogbo àwọn ọ̀dàlẹ̀, a gbọ́dọ̀ gbá wọn kúò. A gbọ́dọ̀ gbá gbogbo ilẹ̀ wọn, ká gba sínú àkìtàn, ká gba síbi tó yẹ kán bọ́ sí, ká gba sílé ilẹ̀. Tá a bá gbá gbogbo àwọn yẹn kán mọ́ fẹ́nífẹ́ní, a sì ń tanra wa ni, kò tíì síbi tá à ń lọ. Torí gbogbo àwọn yẹn náà ló máa jẹ́ antagonist, ló máa jẹ́ standing blocks later on. Tá a bá ṣiṣẹ́ yẹn láṣẹ pé tí àyàn nàná gbogbo ẹ̀ tán, tó yẹ pé a kó èpo kúrò nínú àlìkámọ̀, tí a yọ tàǹdà nínú ìrẹsì, gbogbo ẹ̀ náà ló ṣì máa kan wá léyín gbẹ̀yìn. So àsìkò táwa yìí, àsìkò tọ́lọ́run la Yorùbá Nation yẹn kọjá nì, tó dẹ̀ ń fún àwọn olóye ní ìran wò, àsìkò yẹn náà la bọ́ sí yìí. Ìpele ìpele ní. Tó bá yá, a tún bọ́ sí àsìkò tó yẹ pé gbogbo ẹ̀ náà á tún máa smooth díẹ̀díẹ̀, á tún máa gbọ́ra wa yé. Tó bá tún yá, àwọn kan náà á tún fẹ́ dà pọ̀, wọ́n á tún fẹ́ dà àwọn fake ni o, àwọn fake life, fake living human being tó yẹ pé àkúdàáyà ni wọ́n. Wọ́n á tún fẹ́ rárí wò, á tún ní no, á tún gbá wọn gbò, á tún gbá wọn níwò ẹ̀gbẹ́ padà pé irọ́ o, ẹ̀ ní wọ bíbà. So gbogbo gbọ́n mi sí omi òtó yẹn kò lè má ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ nígbà ayé àwọn ọmọ Israẹli náà. A kàn fi àfiwé ni. Àwọn oṣù ọmọ Israel torí àtàn mọ́ wọn, àtàn mọ́ àwọn àràbò. So bẹ́tà kan fi ń ṣe àfiwé pé kò síbi tí a kì í kádìí alẹ́, àgò ló máa ń yàtọ̀. Ẹ jẹ́ kí Yorùbá mi ẹ kó máa sink sí ní orí. Ẹ má bínú pé èdè mi àti pẹ́ ní ìrìn àjò ni, but díẹ̀díẹ̀ náà ó sì ń bára jọgba. So ẹ má bá mi gbà mí bí bá ṣe rí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So kí n má gba àsìkò púpọ̀ torí mo kàn fẹ́ ṣe pápápá, mo fẹ́ ta kánkànkan ni, mo fẹ́ ta kánkànkan, kì í ṣe pápápá. So kó má sí ayé pé mò ń dá yín lágara. So fídíò yìí, ẹ bá mi fi làákàyè, ẹ bá mi fi gbé, kẹ́ dẹ̀ bá mi fi ẹ̀sọ̀, kẹ́ bá mi fi wò ó.
Ẹ ṣé gan. Ẹ bá mi share, ẹ share program, ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ohun tí mo need nìyẹn. Èmi ò need pé kẹ́ fún mi star. I don't need your star, I don't need your money. Even nǹkan tẹ́ bá fi ta mí lọ́rẹ, màá tún fi tàyàn lọ́rẹ padà, nítorí èmi máa ń ṣàánú gan. Èmi máa ń ṣàánú, so mo ò need ẹ̀. So ẹ jẹ́ kó yé yín. Iṣẹ́ tèmi ó tó mi jẹ. Iṣẹ́ tèmi ń ṣe lórí Yorùbá Nation, ó máa á san fún mi padà nígbà tó bá yá. Nígbà tó bá yá, àwa máa ṣiṣẹ́, àwa máa kọ́kọ́ ṣiṣẹ́ ni. A máa fara ṣiṣẹ́, a máa ṣe, a máa sacrifice ara wa lẹ̀, àwa máa ṣe voluntarily, a máa ṣe voluntary work nílẹ̀ kó tó di pé tí gbogbo ẹ̀ wá sàn, ẹ̀hẹ́n, àwa máa jọ láì papọ̀. Ohun táwa gbé dání nìyẹn. Àwa ò fẹ́ bàjẹ́, a fẹ́ tánà dí èèyàn. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ kó yé yín. Àwa ò ń gbowó, a ní di sticker, super sticker, whatever sticker. A monetize page wa. So a kàn ń ṣe é pé kí àwọn tó jẹ́ tiwa, tó ti ń yé yín, àwọn tó jẹ́ ti tó jẹ́ èèyàn wa, pàápàá jùlọ àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, ó ṣe kókó. Àwọn new generation, àti tá ti bí ni o sílẹ̀ ni o, àti èyí tá ti pọ̀ sílẹ̀ ni o, àti tí wọ́n sì ń bọ̀, tán sì wà ní òde ọ̀run, tán sì ń bọ̀ wá sílé ayé, tó dẹ̀ pé bóyá ara náà ló máa gbà jáde àbí ara àwọn ọmọ ọmọ wa náà tún máa gbà jáde. Ìyẹn ni àwa ń ṣiṣẹ́ lẹ̀dè fún. Àwa ò ṣiṣẹ́ nítorí ipò àṣẹ pé a fẹ́ gba, a fẹ́ gain kankan, àbí pé kẹ́ fún wa lówó. No, ìyẹn kò sí lọ́rọ̀ tiwa. Ọlọ́run ti kẹ́ àwa, Ọlọ́run ti kẹ́ wa, omi wà lámù wa, omi wà lámù wa. So a dẹ̀ lè máa pariwo wípé a fẹ́ gba ẹ̀tọ́ ọmọ èèyàn wa, àwọn ẹbí wa, àwọn ará wa, ká tún wá máa sọ pé a fẹ́ máa gbowó. Wọ́n lẹ́ni tó bá wo wárápá wípé kò ní sàn fún, àbí? Wọ́n ní a kì í wo wárápá ká gbowó, a kì í wo wèrè ká gbowó, à ń wo wèrè ká gbẹ̀jẹ́. Bólówó ti wí nìyẹn. A kì í wo wárápá ká gbowó, a kì í wo wèrè ká gba ẹ̀jẹ́, torí kó má lọ dà síyàn lórí àbí kó dà sọmọ yàn lórí. Ó ní wọ́n fi òwe yẹn sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Torí ẹni tó bá wo wárápá, ó ṣeé ṣe pé wárápá yẹn ó lè dà sí ẹbí ẹ̀ àbí kó dà sóhun gan lórí. Ẹni tó bá dẹ̀ wo wèrè, wèrè lè má tán dílé ẹ̀. So gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò ni. Ẹ gbọ́dọ̀ ṣe lọ́fẹ̀ẹ́, kẹ́ ṣe fún tọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi. So nídìí èyí, à ń jà fúnra wa ni. Èèyàn kan kò dẹ̀ lè sọ pé òun lẹ́tọ̀ọ́ ju èèyàn kan lọ. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí ìjà òmìnira yìí. Kò dẹ̀ ń ṣe pé ẹ máa sọ pé èèyàn kan fi ń help èèyàn kan. A fi ń help ara wa náà ni. A fi ń help ara wa ni. Ẹ má máa dáṣà pé wọ́n fojú olóore gúngi, wọ́n fojú olóore gbolẹ̀. Ìlú bàbá wa là ń jà fún, tó jẹ́ Yorùbá land, all the whole Yorùbá lands, all the whole state in Yorùbá nation. Yálà pé Kaduna, sorry, kí Kwara ló ti wá ni, àbí pé Ondo, àbí pé Èkìtì, àbí pé Ìbàdàn, Ọ̀yọ́, àbí pé Lagos, àbí pé bóyá kí ni ibo tún ni àwọn èyí tó kù, Abẹ́òkúta, Ẹ̀gbá land. Gbogbo wa Yorùbá náà ni wá. Yorùbá òun là ń jà fún. Yorùbá ni oníkúlùkù wa ń jà fún. Kò ń ṣe pé à ń jà fún pé Igbo land àbí pé Hausa land. We are not fighting for another tribe. Ẹ jẹ́ kí yẹn yé yín, ẹ jẹ́ kó yé yín. Ẹ̀ ń jà fún ìlú ẹ, land yín ni. Land yín lẹ̀ ń jà fún, land yín tó yẹ pọ́n forí yín sọ, tó yẹ pé ibẹ̀ ni origin yín wà, tẹ wà originated from. Èwo ní pé èèyàn kan ó jà fún kinní ẹ̀, ẹ máa ní ó jà fún rẹ̀, ẹ wá máa ní ó ṣoore. Irú àwa báyìí sì náà tó yẹ pé a fi àgbowó àṣẹ anything àgbá kan tìlẹ̀, ṣé ẹ máa ní àwa náà ń ṣe àṣẹ ń bẹ̀ ni? Ẹ Ẹ máa láǹṣe ń bẹ̀. Ẹ má máa pòwe tí ò yẹ kí ibi tí ẹ tó kòwe lọ. Òwe àgọ̀ lẹ́ ń pa. Èmi náà ń jà fún ilẹ̀ bàbá mi ni, ilẹ̀ ìyá mi ni, ibi tí mo ti wá, ibẹ̀ mò ń jà fún. I'm fighting for my land. Bí kò má bàjẹ́, kó má bàjẹ́. Ọ̀nà onílùú kò ń fẹ́ kí ìlú ẹ̀ bàjẹ́, onílé òun fẹ́ kí kán fọ́lé òun. Àbí ta ló lè dúró kó máa wo pé kó máa fọ́lé ẹ̀, kínú ẹ̀ dẹ̀ máa dùn, kó máa be happy? Kò sí, kò sí ní gbogbo àgbáyé yìí pé o kọ́lé lẹ̀, onílé, wọ́n wá ń fọ́ ilé ẹ̀ lójú ẹ̀ láì tí ì ṣe pé ìwọ ló fẹ́ demolish ẹ̀, ló fẹ́ gbé mi sórí ẹ̀, ló fẹ́ build mi, kọ́ máa fọ́ ilé ẹ̀ tó ti kọ́. Will you be happy? No. Tó bá yẹ pé ọmọ àlè ni, ọmọ àlè, ọmọ tó gbà kò sí, there is nothing you can lose. There is nothing to lose. There is nothing. Òun ló lè máa be happy pé ẹ fọ́, kò ń ṣe ilé ẹ̀, kò ń ṣe ilé bàbá ẹ̀. So yẹn náà ṣe pa ní òwe pé onílùú òun fẹ́ kí ìlú tú, onílé òun kò ń fẹ́ kán fọ́ ilé òun. Torí kò sí láyé yìí, ọmọ àlè ni ló lè máa dunnú pé wọ́n ń ba ìlú òun, ìlú bàbá ẹ̀ jẹ́, wọ́n ń ba ìlú òun jẹ́, wọ́n ń fọ́ ilé òun, tínú ẹ̀ dẹ̀ ń dùn. So ẹ jẹ́ kí gbogbo ẹ̀ máa yé yín. Ẹni tó bá dẹ̀ ń jàjà òmìnira yìí, ó ń jà fúnlẹ̀ bàbá tiẹ̀ ní, ìpín tiẹ̀ ló ń jà fún. Whatever may be the case, tó bá fara pa ń bẹ̀, ẹ̀hẹ́n, ó máa á sink ẹ̀ sára. Àwọn èèyàn lè sympathize ẹ pé, "Okay, ah, sorry my brother, struggle continue." Ọlọ́run jẹ́ ká fara pa, à ní fara ko. Wọ́n dẹ̀ ní téèyàn bá mọ bó ṣe ń jà, ó máa fara pa yánnayànna. Even gan, ó lè fọ́, ó lè gé níka, ó lè gé lọ́wọ́, ó lè forí gbá, ó lè fẹsẹ̀ rọ. Tí o bá ti mọ bó ṣe máa jà, ó máa fẹsẹ̀ rọ, àbí kó fọrùn rọ ẹ́, àbí kó kán lápá. So èèyàn gbọ́dọ̀ mọ bó ṣe máa jà. Wàá máa jà with sense ni, kò ń ṣe pé with your power or whatever. Kò ṣe pé wàá máa kọ̀, wàá kàn jà, wàá jà tán, wàá jà àjàṣẹ́kù ni. Wàá jà with your brain, with your senses open up, with your six senses open up. Ẹ máa máa jà pẹ̀lú ẹ̀ ni, kò ṣe pé ẹ kàn máa jà àjà wẹ̀yìn, àjà tí ò nídìí. Ẹ èèyàn ń jẹ̀jẹ̀ bí. Are you getting me? Wọ́n dẹ̀ ní kéèyàn tó jà, wàá kọ́ ẹjọ́ ni. Ẹjọ́ là kọ́ ká tó jà. Ẹjọ́ la máa kọ́kọ́ kọ́lẹ̀ pé, à, jẹ́ kí n kọ́kọ́, bóyá òun ló tọ́ mi ni o, kí n wá wò ó. Wàá kọ́ dúró, wàá sẹ́ńpẹ́. Tó bá kọ́kọ́ ta sí ẹ, ẹ̀hẹ́n, o ti mú yẹn dání nìyẹn, o ti mú point yẹn pé ẹjọ́ tó máa rò mọ́ nìyẹn pé òun ló kọ́kọ́ ta sí ẹ, ìwọ kọ́ ló kọ́kọ́ gbọ́wọ́ jà. N tó fi ń judge nìyẹn nílùú yìí gan, tó fi ń judge nìyẹn. Wọ́n máa ní who punch first, who touch first? Ta ló kọ́kọ́ gbọ́wọ́? Ta ló kọ́kọ́ gbára wọn lẹ́sẹ̀ẹ́? Ta ló kọ́kọ́ tira wọn? Ta ló kọ́kọ́ búra wọn so? Ìyẹn náà fi ń win ìjà. Kò ṣe pé èèyàn kàn jà gbùgbùgbùgbù, ẹ ó búya ẹ, ó sáré fọ́ létí, ó jàjẹbí nìyẹn. Ó búya ẹ, ó fọ́ létí. Wọ́n lè bú bàbá yàn bí báyìí, kán bú ìyá yàn, kán bú ìyá láyà yàn. Tó bá ti lọ gbọ́wọ́ báyìí, ìwọ náà máa rojọ́ mọ́, ìwọ ni òfin máa gbé. Ẹnu náà fi ń jà ń bìbà, ẹnu náà fi ń jà. Ẹ lọ bèèrè ní gbogbo àwọn tó wà nílùú yìí, tó ń gbé ìlú yìí dáadáa, tó ń mọ policy wọn. Ẹnu, mouth fight òun náà ń pè, mouth fight, mouth fight òun náà ń pè. Ẹ lọ bèèrè dáadáa, ẹnu ló lè fi jà, torí ẹnu kò lè yọ ẹ̀jẹ̀ lára ẹ̀. Tí ó bá yẹ pé o gé jẹ, tí ó bá yẹ pé o bù jẹ, ẹnu wípé kó máa fi ẹnu jà wípé àpàràpàpà ẹ kò ní dáa fún ẹ, ó yẹ ọ pé ní kíní kan, ẹ̀hẹ́n, ọlọ́pàá ò ní intervene. But tó bá ti ń di tẹlẹ́ṣẹ̀, tẹ́ ti ń gbára yín, tí ẹ̀ ń bruises ara yín, tẹ́jẹ̀ ń yọ, tí gbogbo ẹ̀, ọlọ́pàá intervene, that is police case. Ìgbà náà máa bẹ̀ẹ́ pé ta ló kọ́kọ́ gbára wọn. So èèyàn ti jẹ̀bi ń bẹ̀rẹ̀ tó wáyé pé wọ́n ló kọ́kọ́ ta ẹ̀ṣẹ̀, tó kọ́kọ́ gbọ́wọ́. So gbogbo ìdí èyí, ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa sọ̀rọ̀, ká máa mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. Kò ṣe pé ẹ máa ní ẹ Èèyàn kan torí pé ó ń jà fúnlẹ̀ bàbá ẹ̀, ó wá ṣàṣe má ṣe, àwọn èèyàn kan wá ń ba wí, ẹ wá ní ẹ olórí ẹ kinní kan ni, olórí ẹ olóríire ni, ó ti ṣoore fún yín, ẹ ipò ti ṣoore fún yín, ẹ gbọ́dọ̀ ta sí. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yẹn. Who is calling? Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ ká máa ronú síbi tí ó yẹ ká ronú sí. Ẹ má máa jẹ́ ká máa fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun ká máa fi bára wa ṣe lórí ìrìn àjò. Ìrìn àjò tó yẹ pé nǹkan kan náà là ń jà fún, freedom náà ni. A fẹ́ wà free to do on our own, to have access to many things, many things to do on that land. Òun là ń jà fún. Torí àwọn location 419, àwọn yẹn wọ́n ti mọ̀ pé ẹrú làwọn yẹn wá kóyàn. Àwọn àjòjì dẹ̀ ló wà ń bẹ̀. Àwọn tó yẹ pé wọn kọ̀ kí ìlú bàjẹ́, kó fọ́ dànù, kí ìlú pieces, kò kọ̀, torí àwọn kan náà nílùú, wọ́n wá jagun gbalẹ̀ ni. Wọ́n dẹ̀ ṣe wá, òun náà ṣe máa lọ. Bọ́n ṣe rá wá báyìí, wọ́n rá kòrò wá ni, wọ́n dẹ̀ máa rá kòrò lọ́nà ni tó bá tó time, torí Ọlọ́run ò tíì dé. Ọlọ́run ò tíì dé. Tọ́lọ́run bá dé, tó bá balẹ̀ gangan, tó balẹ̀, tágbára ẹ̀ pẹ́, tó wà pẹ̀lú ẹ̀, tó gbágbára wá, ẹ̀ rí i pé bí àlá ló ṣe máa rí. Gbogbo wọn máa ferege ni, àbẹ́là wọn sì ń jó ni. Tó bá yá, ó máa paradà. Àbẹ́là wọn máa jó tán tó bá yá. Season film ni, season film ni, confam ni, legit ni. Wọ́n ń yẹ̀ wò. Tọ́lọ́run bá ti dé báyìí, ó dé tán nìyẹn. Ó máa fẹ́ wọn bí afẹ́fẹ́ lọ ni. N tó ṣe fáwọn ọmọ Pharaoh nígbà jọ́sí, àbẹ́ ti gbàgbé ìtàn? N tó ṣe fún wọn, bí májíìkì ló ṣe rí lójú ọba wọn. Wọ́n parí sórí inú òkun ni. So bó ṣe máa jẹ́ fáwọn nìyẹn. Àjòjì ni wọ́n wá gbalẹ̀, wọn ò dẹ̀ lè rí gbà. Yorùbá Nation ó ti dé, ó dẹ̀ ti dé tán náà nìyẹn. A máa gbà nǹkan wá padà. Ilẹ̀ baba ńlá baba wa ni. Àwọn ò ń ṣe Nàìjíríà, fake ní Nàìjíríà, fake, orúkọ fake ni, fake ni. Kò síbi tán kọ́ sí fún wa ní ilẹ̀ wa, lórí ilẹ̀ wa kò papọ̀. Àwọn ń ṣe Nàìjíríà, wọ́n gbé wá ní àgbélẹ̀rọ ni. So gbogbo ẹ̀ sì máa parẹ́. Time ni, àsìkò ní gbogbo nǹkan. So àsìkò tá a wà yìí, àsìkò pé ká yọ tàǹdánù rẹ̀ sí ni. Ẹ má jẹ́ kí ìyẹn rú yín lójú, kò rújú rárá. Tó gbogbo àwọn country tó wà great, tó jẹ́ pé they are the greatest in the world now, àwọn tó jẹ́ first class country ni o, kò ń ṣe àwọn third class one, kò ń ṣe àwọn third world country like Nigeria. Even gan Nigeria gan, wọ́n ti ń lọ sí fifth nsìn. Bí a ṣe náà máa dé 10, torí Nigeria ni wọ́n, àwọn ṣe wọ́n ṣe nation. So gbogbo àwọn tó jẹ́ great great country in the world, àwọn kan ti ṣe tí wọ́n ti ṣe fúnra wọn, wọ́n ti ṣe tí wọ́n fúnra wọn. Bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà nìyí. Wọ́n kọ́ yọ àwọn tàǹdánù rẹ̀ sí, wọ́n yọ wọ́n dànù, wọ́n yọ wọ́n bíi jìgá ni, wọ́n yọ wọ́n fèfèfèfèfè. Ìgbà tó wọ́n á rí pé wọ́n palẹ̀ mọ́ wọn tán lẹ̀, ẹ̀hẹ́n, tílẹ̀ tó tátẹ́gùn àlàáfíà fẹ́, tọ́lọ́ tí ẹ̀mí Ọlọ́run wá wọlé, ìgbà náà wá rí tòtò tán rí ìlú wọn ṣe, tí ìlú wọn ṣe wá ń gún régé báyìí, tí ẹyẹ ń ké bí eku, ọmọ èèyàn ń fọhùn bí ọmọ èèyàn, ẹyẹ ń ké bí ẹyẹ, eku ń ké bí eku, ọmọ èèyàn ń fọhùn bí ọmọ èèyàn. Tẹ́tẹ́lẹ̀ ó gbóná jigi báyìí ni. Mo ti sọ fún yẹn, mo refer yẹn sí Samurai War, Samurai War. Ẹ lọ wò ó, ẹ wò ó látòpin délẹ̀, ẹ mọ tó mean. War ni àwọn lọ́ kínní yẹn ni, àwọn jagunjagun wọn, àwọn law war yẹn ni, àwọn tó yẹ pé wọ́n ń jà fún imperialist. So àwọn ni wọ́n jà fọba wọn, wọ́n jà fún kínní wọn, emperor wọn. Wọ́n dẹ̀ fèsì gbogbo àwọn bad bad gang yẹn, àwọn bad ex wọn yẹn, gbogbo àwọn agbẹ̀yìnbẹbọjẹ́, gbogbo ọ̀nà parẹ́. Wọ́n rí pé wọ́n pa wọ́n rẹ́ tán. Àwọn tó yẹ pé Bí àwọn kìíyẹn náà ni àwọn èèyàn olùlẹ̀ tí wọ́n gbọ́ràn tẹ́ pé agolo kóńgò rice ó náà fi ń tàn wọ́n jẹ, wọ́n á fi 5,000 lé lórí. Gbogbo àwọn yẹn náà wà níbí báyẹn tẹ̀lé wọ́n wà ní Japan, tó yẹ pé agbẹ̀yìnbẹ́bọjẹ́ ni wọ́n. Tó bá ti rí alamí báyìí, wọ́n á lọ ṣalamí. Gbogbo àwọn yẹn, gbogbo wọn náà parẹ́. Gbogbo àwọn tó ń ṣalamí, tó máa ṣalamí fáwọn ọ̀tá, gbogbo wọn náà parẹ́ kó tó di pé ilẹ̀ wọn wá settle. Nísìnyí wọ́n wá ń gbádùn ilẹ̀ wọn. Tó bá dẹ̀ ṣe málàmálà ń bíbá yìí, wọ́n máa ṣáwọn sẹ́wọ̀n. Àtolórí gan tó jẹ́ president wọn gan, tó bá jí kọ́bọ̀, kó jí kọ́bọ̀ nínú treasury kínní wọn, account wọn, wọ́n máa gbé ní, ó máa ṣẹ̀wọ̀n sí. Ẹ lọ bèèrè, ẹ lọ bèèrè. Tó bá yẹ pé irọ́ ni, ẹ lọ bèèrè, ẹ find out, ẹ rí i pé òótọ́ ni n tá à ń sọ. Tó bá jí kọ́bọ̀ lásán, ó máa wà accountable for it. Tó bá lè explain ní ara ẹ̀ wípé báwo ni ohun tó ń lò sí, tó yẹ pé lórí account country ni, tí ó ń ṣe account tiẹ̀, ó máa lọ sẹ́wọ̀n, wọ́n máa ṣalẹ́wọ̀n. President wọn lórí ni o. So wọ́n máa maintain ní bíbá ẹni, kò ń ṣe pé wọ́n máa ta ṣàgẹ̀rẹ̀. So ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation yìí náà, tá bá bí wọn kò tí ì léwọ̀, kò tí ì léwọ̀ jù, a fẹ́ gbé wọ new Yorùbá Nation ni. Foundation là ń lé nsìn, foundation wa kó solid, torí tá bá ti lọ ṣe foundation jakujaku, ilé tá bá kọ́ sórí foundation jakujaku kò ní stand well. I'm telling you, gbogbo ẹni mo fi sọ, kò ní stand well. Foundation ló matter. Tẹ́ bá ti ṣe foundation, kẹ́ gbé pillar lé lórí, ilé máa dúró ní digbí ni, ilé máa dúró digbí tó yẹ pé kò ní no ṣe kínní. But tí foundation bá ti ń ṣe yẹ́gẹ̀yẹ́gẹ́, tó yẹ pé eléyìí mú kínní, kò ṣe account fún eléyìí, wọ́n parọ́ mọ́ra wọn, eléyìí wọ́n máa ní bàbá ni. Bàbá náà kọ́ ló yẹ kó tọ́ ọmọ sọ́nà ni? Nígbà tí ẹ bá ti ń rí bad example lára àwọn bàbá, àwọn bàbá bàbá yìí, tẹ́ ẹ rí bad example lára àwọn ìyá ìyá yìí, báwo ni ẹ ṣe fẹ́ pinlẹ̀ ilẹ̀ Yorùbá Nation tó yẹ pọ́n ti ń jí kọ́bọ̀kọ́bọ̀ tí wọ́n lè ṣe account fún ibi tó ń náwó sí wọn mọ́? Ẹ máa ní kán forgive wọn, ẹ bàbá ni kinní kan kan, wọ́n ń gba salary. Ìgbà ṣé wọ́n ti create Yorùbá Nation ní kán tó máa sọ pé àwọn tó bọ owó nípa ń gba salary? Iṣẹ́ wo ló wà nílẹ̀ tó ń gba salary? For God's sake, à ń gbà, à ń jìjàngbara ń sìn ni. We are fighting for our freedom. Country ò tí, nation ò tí stand kó tó di pọ́n máa mọ ibi tán àwọn máa yọ iṣẹ́ tán máa yàn láàyò. Wọ́n níbi ibi tọ́bẹ̀ wò, ibẹ̀ náà ni jẹranjẹ wà. Tọ́bẹ̀ wò, tó bá ti ń sọ pé kò tọ́bẹ̀ wò, tọ́bẹ̀ bá ti dùn báyìí, kò sígbà tó ní lọ jẹran ẹ jẹ lẹ́yìn, kò sígbà tó ní lọ wo ìkòkò kòkò sásùn nígbà tí ilẹ̀ bá po fírí, torí ó ti tọ́ ọbẹ̀ yẹn wò, ó ti rí pé ó dùn mọ́ ẹ lẹ́nu, wàá padà lọ́bẹ̀, wàá lọ jẹran ẹ jẹ, wàá lọ jí ọbẹ̀ jẹ. Kò sí ni ẹ bá ti ń ṣe ìtọ́wò, ìtọ́wò, ìtọ́wò tó ti ń dùn mọ́ ẹ lẹ́nu. Ẹ ṣe kọ́kọ́ fara ṣiṣẹ́ náà, kẹ you put your effort, you put your effort, you let the building stand, the work, your effort is most important in the start, is the most important. Kò ń ṣe pé fame lẹ máa lé, àbí pé kẹ máa lé ìkòkò ọbẹ̀, ní pé bẹ́ẹ̀ yẹn máa pín, bẹ́ẹ̀ máa pín ẹran nínú ọbẹ̀. Ẹ kọ́ jẹ́ kọ́bẹ̀ ẹ jiná ná. Tó bá jiná, ẹ sọ̀ kalẹ̀, ẹ jẹ́ kó tutù díẹ̀. Ẹ̀hẹ́n, tọ́bẹ̀ bá ti wá jiná, tó ti tutù, àṣàmọ̀ mò ń pa fún yín o. Bẹ́yìn ẹ̀yin tó lọ́gbọ́n, tó lọ́gbọ́n ni mò ń fẹ́ nínú prógámù yìí. Mo fà á mùgọ̀ tó àwọn àmùgọ̀, wọn máa gbé sí ibì kan, wọn máa gbé sí ibòmíì ni. Tọ́bẹ̀ bá ti tó ti délẹ̀, tó ti jiná tán, tẹ́gbẹ́ sọ̀kalẹ̀, tó tutù díẹ̀, ẹ̀hẹ́n, oníkálukú á dẹ̀ máa yọ abọ́ ńgbà yẹn, ẹ̀ máa pín. Kò ń ṣe ń sìn ní ẹ máa ya abọ́ pé ẹ gbọ́dọ̀ máa ọbẹ̀ tí ò tí ì jiná. Ẹ mọ̀ bóyá ọbẹ̀ sì máa dànù gbẹ̀yìn àbí pé ó lè má jiná ẹ́. So gbogbo eléyìí, ẹ jẹ́ ká mú kó nú ọ̀rọ̀ wa. Kò lè help àwa, kò lè help journey yìí, kò lè help future wa. Ọbẹ̀ ò tí ì jiná, ẹ ti ń yabọ́. Ẹ mọ̀ bóyá máa jiná.
Ẹ tí mọ ibi tí kinní ẹ̀ ń lọ, destination. A sì ń jà ní, a sì ń jàjàǹgbara ni. Ìyẹn ló yẹ, effort yẹn ló yẹ ká máa kọ́kọ́ ṣe, ká máa wọ́ ọmọ pìlẹ̀ pé a gbọ́dọ̀ jà kínní. Tá bá dẹ̀ á gbé ọbẹ̀ tó ta sọ kalẹ̀, oníkálukú á dẹ̀ mọ ìpín ẹ̀, á mọ iṣẹ́ tó yẹ kó ṣe lórí ẹ̀, á mọ salary tó wọn máa gé níbẹ̀. Kò ń ṣègbà ilẹ̀ máa ní kán fún bàbá kan ní owó. Ṣé bàbá gan òṣìṣẹ́ ni tó tó wọnú movement? Nígbà tẹ́ bá ní òkè kán pín bàbá kan fún lówó, wọ́n á tún pa àwọn tìsàlẹ̀ náà lówó. Bí ṣe wà ní ṣeé ṣe ó ní ẹ̀ ń sìn, account tí ń dàrú ń sìn, àmọ́ ibi tó wọlé sí. Wọ́n dẹ̀ ní kán fi ṣe Yorùbá Nation ní kẹ́ fi pínlẹ̀ Yorùbá. Àwọn warriors, àwọn gbogbo ẹ̀, àwọn warriors wà níbo náà wà ń sìn? Wọ́n ti fa aṣoko, àwọn ti gbowó sí, wọ́n ti ṣẹnu mọ́, wọn ò ṣiṣẹ́ tán ní ṣe, wọ́n kàn gbowó sọ́wọ́. Ẹ wo gbogbo jákujàku tẹ̀ ń ṣe. Ẹ kàn contradict ara yín lórí dirty things ní tí ó yẹ kó káyé máa bá yín gbọ́. Ètò ẹ̀ náà ṣe yà sí náà yẹ take yín serious. Wọn take wa serious torí gbogbo bó ṣe ń wo platform tó ń wo gbogbo bí jágẹjàgà tẹ́ ń ṣe, jágbajàgba jágbajàntis tẹ́ ń ṣe lórí kíni, lórí irọ́. Gbogbo ẹ̀ náà irọ́ ló bá dé, owó yìí náà ló bá dé. Tó bá ti dọ̀rọ̀ owó báyìí, ẹ máa ná tí ni wall account. Ìgbà yẹn máa create wall account, ẹ̀ kíní kan account. A dẹ̀ sọ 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 sọ, ẹlẹ́nu wá rùn. A ní kẹ́ má ṣe account pé kíní ẹ, bóyá ibì kan lẹ máa ṣe tó yẹ pé ẹ máa monitor ẹ̀. Kò ń ṣe pé ẹ máa fọ́n gbogbo ẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. Àwọn ẹgbẹ́ tọ̀ dẹ̀dẹ̀ ń kó yìí náà tẹ́ tó ń gbowó owó oríta, owó gbogbo ẹ̀ kò wà necessary. Ẹ gbọ́ràn. Ẹ ní ẹgbẹ́ ni ẹgbẹ́ ni wọ́n tí kọ́ lè yín. Tó bá ti gún régé pẹ̀lẹ́nu, tó yẹ pé tó bá jẹ́ pé méjì náà ni àbí mẹ́ta ni, tó ti funfun, tó dẹ̀ gún régé pẹ̀lẹ́nu, ìyẹn náà ti tó, tó dẹ̀ lè jẹ ẹran, tó lè já ẹran sọ́fun, ó ti tó. Èèwà lẹgbẹ́ pàpàǹdodo òun lẹ ti dojú ẹ̀rù, ẹ dojú ẹ̀ bolẹ̀, ẹ dojú gbogbo ẹ̀ bolẹ̀ ń sìn, ẹ wá rójú ìtumọ̀ ẹ ní template, nothing, there's nothing to show for. Ẹ wá ń wá way out gbà tí ò sí plan nílẹ̀, kò sí plan, kò sí nothing, ẹ ní foundation tó dáa, ẹ kàn wá ń parọ́ játijàti. Ẹ wá ń wá, ẹ ń wá another loophole, ẹ ń wá another way out. Ẹ wá lọ ń kàn sáwọn tá ti bú, àwọn tá ti fẹnu ya gbogbo map Nàìjíríà sí wọn lára, a ti fẹnu ya wọn níyàkúyà. Àwọn ẹlẹ́tí tí wọ́n ń rìn láìlé lórí pé ẹ tó bá wọlé, wọ́n á fún yín ní kínní amnesty, wípé kán lè jẹ́ kẹ́ sneak wọ Nàìjíríà. Gbogbo yẹn o, ẹ mọ tó ń ṣẹlẹ̀. Olóṣèlú ò gbà bẹ́ẹ̀ yẹn o, olóṣèlú ò gbà bẹ́ẹ̀ yẹn. Ojúbọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ wọn. Ẹni tí ò bá yé kó yé, ẹni tí ò bá yé kó yé. Tán bá máa pààyàn, máa pààyàn náà ni, apààyàn ní gbogbo wọn. Wọ́n ti label wọn from hell. Àwọn ará kínní ni, ará ọ̀run àpáàdì ni wọ́n. Èṣù náà ń bá jẹun, èṣù náà ń bá sùn, náà ń bá jí. Wọn lè po lójú. Wọ́n bá máa pààyàn, máa pààyàn. Wọ́n bá máa ránṣẹ́ sí ìsìn, wọ́n máa rán síyàn náà ni. Ọlọ́run ló ń gbàyàn, Ọlọ́run ló kápá wọn. Ẹ̀ náà máa fún yín ní amnesty, wọ́n máa fún yín ní forgiving. Forgiving kí ni? Gbogbo nǹkan ti bàjẹ́. So ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká ṣarajọ, ká ohun tó ọbẹ̀ tó wà nílẹ̀ yìí tí ìyá Onítìrí tán ní ó gbélẹ̀, ẹ jẹ́ ká tẹ̀bà tí ká ṣe rice sí, ká ṣe rice, ká tẹ iyán sí, ká ro iyán, ká ro àmàlà, gbogbo ẹ̀ ká máa jẹ́ lọ bẹ́ẹ̀. Mo ti sọ fún yín, that is the only solution. Tẹ́ bá kàn jàjà pé ẹ kinní kan kẹ́ tẹ́ ń ṣe tánàdì, tẹ́ ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìyẹn ò lè work. Let's move forward, forward, that is the way forward. Tó bá dẹ̀ pé ogun náà ni, ẹ jẹ́ ká tara bọ̀, ká jà once and for all. Ẹni máa kú á kú, ẹni tó máa kú á kú. Àwọn ìlú yìí náà ti para wọn náà, wọ́n para, kò síbi tí wọ́n ti para wọn. So before, ẹ jẹ́ kí n fún yín ní fídíò yìí ká fi kásẹ̀ ètò ńlẹ̀. So a tún máa sọ míì agbára lọ. Fídíò yẹn lélẹ̀.
Láti bí ijọ́ 3, ẹ ti máa gbọ́ awuyewuye láàrin Yorùbá Nation lórí agbowó, àkówó, akówójẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ń gbọ́? Ó ní fídíò yẹn nì.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nísìnyí ni pé ìwé mímọ́ ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí ń ṣe òdodo mú. Torí náà, mo ń fi àsìkò yìí ké sí ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fowó ránṣẹ́ sí mi, yálà fún ara mi tàbí fún ẹgbẹ́ Ìlànà tàbí fún Yorùbá Nation struggle yìí, ó jọ kó gbé receipt irú owó bẹ́ẹ̀, kó gbé jáde, kí receipt yẹn fi hàn wá èló ni owó tẹ́ni náà ránṣẹ́ sí mi, ìjọ wo dẹ̀ ni. Mo dẹ̀ rọ gbogbo àgbà Yorùbá pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ mú kinní lọ́kùnkúndùn, ẹ gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí lórí ẹ̀. Mo dẹ̀ fi àsìkò yìí kéde wípé láti fàyè gba ìwádìí yìí, ní wákàtí yìí, mo step aside gẹ́gẹ́ bí chairman Ìlànà Ọmọ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà àti gẹ́gẹ́ bí a participant in the Yorùbá Nation struggle, so as to allow for unfettered investigation of all these allegations. Torí in all developed parts of the world, nǹkan tí àwọn èèyàn máa ń ṣe ni pé tí wọ́n bá fi ẹ̀sùn kan ẹnikẹ́ni tó wà nípò, ó máa ń step aside ni láti fàyè gba ìwádìí tó múnádóko. Ìyẹn náà lèmi náà ń ṣe lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà tí wọ́n bá dẹ̀ wádìí náà, nǹkan tí wọ́n bá rí, mo rọ̀ wọ́n kí wọ́n jọ kán gbé jáde fún gbogbo ọmọ Yorùbá láti rí. Àṣírí kankan ò gbọdọ̀ sí ńbẹ̀. Ẹ tú gbogbo ẹ̀ síta, ẹ tú síta, torí gbogbo ọmọ Yorùbá ló ní ẹ̀tọ́ láti mọ òótọ́ tàbí àìṣòótọ́ tó rọ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ olówódé nínú ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ṣé, Ọlọ́run ràn wá lọ́wọ́, àdélẹ̀ lérí bọ̀ mo rán yín létí, mo ti step aside. Ẹ ṣé.
Ṣẹ́yìn náà ti gbọ́? Ṣe ti gbọ́ ohun tí bàbá wa sọ? Although good step or not take, Professor Adeniran, bàbá wa Professor Adeniran, they took a good step on my own, for my own, no, for my own thinking. Bó ṣe yẹ kí olórí ṣe nìyẹn, bó ṣe yẹ kí ọ̀jọ̀gbọ́n olórí kan ṣe nìyẹn. Nǹkan táwọn òyìnbó náà tó máa ń, that is the place they are putting themselves. Tó bá ti rí pé nǹkan kan ti ń dọwọ́ rú, tó dẹ̀ ti ń lé allegation pé ah, wọ́n embezzle, wọ́n ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn náà wọ́n máa resign ni. So mo gbé kudos fún wọn, mo respect wọn fún yẹn. That is a good leader, that is a sign of good leader. Bóyá kí àwọn olórí máa ṣe nìyẹn. So nídàkejì, mo fẹ́ rọ̀ wá, àwa ọmọ Yorùbá Nation, a máa ṣe investigation bẹ̀tẹ̀ má yẹ kí lè kó di ìrìn àjò wa lọ́wọ́. A máa ṣe, a gbọ́dọ̀ ṣe, torí èèyàn kan ò ní mú owó Àlàbá àbí Àlàbá kó wá papọ̀ mọ́ tí Ìdòwú, àbí kó mú owó Táyé kó papọ̀ mọ́ ti Kọ́hìndé. Tẹ́ mọ̀ pé ìkan wọ́n jọ wáyé ni o, but different different level ni. So gbogbo ẹ gbọ́dọ̀ níyànjú, torí ara foundation tá a fẹ́ lay down náà ni, ara foundation tá a pa ń build ni on trust. Justice must be there, but after tá a bá gba Yorùbá wa, ẹ lè máa ṣe lẹ́gbẹ̀gbẹ́, má yẹ kó cross sí this our journey on the freedom, our freedom fighting for our land. Ẹ má jẹ́ kó intersect ara wọn at all, kó má kíkan má di kan lọ́wọ́. Àwọn tó bá ń ṣe yẹn, kó máa ṣe lábẹ́lẹ̀, but justice must be prevail lórí yẹn, torí owó títa ríro ni àwọn tó wà ní abroad, owó snow, owó gbígbóná, owó tútù, owó gbogbo ẹ̀, àtàwọn tó wà ní all over the world, ní another countries. So gbogbo owó àpapọ̀ ni, kò ń ṣe owó Mr. Banji Akintoye, àbí pé owó ìyá Onítìrí, àbí pé owó Professor Adeniran. Owó wọn kọ́, owó tá a ní kàn fi ṣe struggle ni.
So a máa ṣe investigation lórí yẹn. Ẹni tó bá dẹ̀ máa probe lórí ẹ̀, máa probe ẹ̀, but ẹ má yẹ kí yẹn kó intersect yìí táwa gbé dání. Níta gbé dání ló ṣe kókó, a máa gbà yẹn. So kí yẹn máa lọ létòlétò. Ẹ má yẹ ká rán eléyìí. Àbọ̀ abá leléyìí, àbọ̀ abá ní case eléyìí. Ẹ jẹ́ kó yé yín bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Àbọ̀ abá ni, ẹ má yẹ ká rán eléyìí ní àsìkò yìí, tó dàbí ẹni pé tẹ bá ti bẹ̀ sí ń gbélé dání, gbogbo nǹkan á tún máa máa lọ slow slow, á máa yẹ̀gẹ̀rẹ̀ yẹ̀gẹ̀rẹ̀ yẹ̀gẹ̀rẹ̀, á máa disturb others. So case yẹn, inú ìlànà ló ti wá. Inú ìlànà àti ìjàngbara àwọn ọmọ Yorùbá, ibẹ̀ ló ti wá. So a dẹ̀ máa ṣe yẹn náà lọ́tọ̀. If we took our land, if we restore our Yorùbá nation, tá bá ti gbalẹ̀ wa, tá ti restore ẹ̀, tá ti settle ẹ̀ hẹ́n, eléyìí á wá jáde pé owó wa, owó onírú, owó oníyọ̀ tá a dá sí lọ́wọ́, owó ẹ̀pà, owó ọ̀pá ni o, owó àwọn ọmọ warriors ni o, gbogbo ẹ̀, account ẹ̀gbélẹ̀. Ẹni tí gbá bá dẹ̀ sí mọ́ lórí ẹ̀hẹ́n, kó face consequence. So ohun tèmi fẹ́ rọ̀ wá nìyẹn. Ẹ má jẹ́ kí lè kó disturb journey wa. Journey wa ń lọ, ó ń lọ lọ. Our declaration, reclaiming, a ti ṣe declaration, reclaiming. So ká dẹ̀ occupy land wa. Ẹ jẹ́ ká túbọ̀ ká yára ní kínní, brain, ká yára brain lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, lórí matter tó wà nílẹ̀ yìí. Ẹ má yẹ kí kan kan kó disturb others, kí kankan má dí kan lọ́wọ́. Ṣó ti yé yín? Tí kankan má dí kan lọ́wọ́. So lórí occupancy ilẹ̀ wa padà, wípé ká occupy ilẹ̀ wa, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Mélòó ni wọ́n? Ọ̀dọ́ wọ́n lè ní ammunition, but mélòó ni wọ́n láàrin ìlú? Tá bá fún gbogbo wọn tán, bóyá wọ́n lè pé 5 million, wọ́n lè pé 5 million under the more than 60 million people, million Yorùbá nationality, million Yorùbá, ọmọ Yorùbá rere, ọmọ Yorùbá land, ọmọ Yorùbá nation, 5 million. Ká wá ní 60, bóyá 60 or 70, ká ṣáà ní 60. Ṣe é pé margin yẹn ó pọ̀? Margin yẹn is too much. So tá a bá ya bò wọ́n bí àwọn Sri Lanka, wọ́n máa túlẹ̀ ní pẹ̀lú gbogbo jagbajangba tó ń plan, gbogbo àwọn gèǹje election tó ń ṣe, gbogbo àwọn fake arúmọjẹ election, olúwọlé election, Gbogbo yẹn wọ́n máa ya dànù ni, wọ́n á ya sínú ìgbẹ́ ni tá a bá bò wọ́n. So ìyẹn ni ká túyáyá, ká túyàyà, ká reclaim ilẹ̀ wa padà, ká reclaim. Ẹ jẹ́ ká gbára wa jọ. Ìyẹn ni ká máa plan nísìn. Gbogbo èmi ni wọ́n jí owó, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe bálabàla, ìyẹn later ni a máa ṣe yẹn, a máa ṣe yẹn fún wọn later ni, torí wọ́n gbọ́dọ̀ sọ ibi tó wá wà, wọ́n gbọ́dọ̀ sọ ibi tó wà, ibi tó wọlẹ̀ sí. Nígbà tó ń ṣe Ṣàngó Olúkòso tó wọlẹ̀ sí lera ẹ, kò ń ṣe Ṣàngó Olúkòso náà. So wọ́n gbọ́dọ̀ find out ibi tó yẹn wọlẹ̀ sí. A dẹ̀ máa gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ ni, torí ibi tá à ń lọ, nation wa, that is Yorùbá nation, a fẹ́ clean, clean and fair, clean and fair, clean and fair rule and regulation. Ṣe ti ń gbọ́? Rule and regulation ó gbọ́dọ̀ wà, law gbọ́dọ̀ wà, law abiding. A máa abide ẹ̀ papọ̀ ni. Ìyẹn ló máa tie wa together, tá a máa sit right. Kò ṣe pé èèyàn kan máa ride èèyàn kan, a máa ní bàbá ni, bàbá arúgbó ni, ó ní funfun, ẹ má sọ̀rọ̀ sí i. Irọ́ o. Wọ́n ní ìwọ tó bá ṣẹ̀, ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Bàbá ò lè ṣẹ̀ kán lọ mọ́mọ, kò ní sí yẹn nínú òfin. Ọmọ ò dẹ̀ ní ṣẹ̀ kán lọ gbé bàbá. Òfin àwọn 419 nìyẹn, òfin àwọn location 419.
Wọ́n máa ní ẹ pé àwọn ọlọ́pàá wọ́n wá délé, wọ́n wá lọ mú ìyá, wọ́n lọ nà ìyá níyà. Ìyá tí ò rán ọmọ níṣẹ́. Wọ́n lọ ń wá ọmọ ẹ̀, wọ́n lọ gbé bàbá oníbàbá. Ìyẹn ò ṣe kò ní sínú òfin. Wọ́n gbọ́dọ̀ wá ọmọ yẹn rí ni, kán dẹ̀ gbé. Bọ́n ṣe ń ṣe ní ìlú òyìnbó nìyẹn. Ọmọ tó bá ti ṣẹ̀ báyìí náà máa lọ gbé, wọ́n máa trace ẹ̀. Wọn ò ní ìyá yẹn lé kan kì mọ́lẹ̀ torí ìyá kọ́ ló ṣẹ̀, bàbá kọ́ ló ṣẹ̀, ẹ̀gbọ́n kọ́ ló ṣẹ̀, àbúrò kọ́ ló ṣẹ̀. Wọn ò ní tamper pẹ̀lú family ẹ̀. Òun náà máa wá kiri until tó bá apprehend ẹ̀. Bọ́n ṣe ń ṣe ìjọba nìyẹn, kò ń ṣe lókè 419. Ẹ máa lọ gbéyàwó oníyàwó, ẹ ní ọkọ ẹ ó sá kúrò ńlé. Bọ́n ṣe ń ṣe kọ́ yẹn, bọ́n ṣe ń ṣe kọ́ yẹn, ẹ ti dàrú. So nídìí èyí, òfin ó gbọ́dọ̀ jẹ́ kókó. Òfin ló máa abide wa together, ló máa join gbogbo atrocity, everything, our behaviour, our way of doing in life, our activities. So òfin yẹn ló máa ṣe, ló máa ṣiṣẹ́ yẹn. Ẹni tó bá dẹ̀ ti lùfin, tó lùfin, ó máa fa á fara gbalé ẹjọ́. Ibi tí ẹ ń tó bá sọ fún, tó bá ṣe fún, ẹ̀hẹ́n, á faramọ́. So oníkálukú á sit right. N tá à ń wá nìyẹn. So mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ tẹ bá mi jẹ ọkà yìí, tẹ bá mi jẹ àmàlà yìí, tẹ bá mi jẹ rice yìí. So a tún máa nípàdé ayọ̀. So èmi náà lẹ́ máa bá, èmi lẹ́ máa wò, èmi lẹ́ máa rí. A ní pẹ̀dín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, my viewers, ẹ máa continue, ẹ ṣáà máa support wa lórí share, share, share náà ni. Kẹ́ máa bá wa tag àwọn tó yẹ kán tag. Ẹ bá mi tag gbogbo àwọn members Yorùbá Nation, àwọn tó jẹ́ ọ̀rẹ́, tó jẹ́ gidi ni o, kò ń ṣe àwọn fake. Torí tí a bá gbé dọ́dọ̀ àwọn fake, wọn ò ní mọ value ẹ̀, wọn ò ní mọ value òtítọ́, wọn ò ní mọ ohun tá à ń sọ. Ọ̀rọ̀ tá à ń sọ á kàn máa rí bí ọ̀rọ̀ jágbajàgba létí wọn ni. So ohun tẹ́ lè ṣe fún wa náà nìyẹn. Share. A nídìí pé kẹ́ fún wa ní star or kẹ́ fún wa super sticker or super chat. Àwa ò nídìí gbogbo yẹn bíbáyìí. Ọlọ́run ti kẹ́ wa. Ọlọ́run ti kẹ́ wa. Omi wà nínú agbè wa, omi wà nínú drum tàwa. Àwa ò ń ṣe lousy person. À ń ṣe pé agbégbá kínní or ká máa tọrọ owó lórí platform, ká di báárà, ká di beggars, ká gbégbá báárà, ká máa ní ẹ kán. Ìyẹn ò sí lọ́rọ̀ tiwa. A máa ṣe iṣẹ́ wa free of charge. A máa ṣe pẹ̀lú inú dúdùn, inú rere tọ́lọ́run fún wa. A ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Tó bá bá ìrànlọ́wọ́ wá, tó bá jẹ́ agbára tiwa, àwa máa ṣe fún yàn. A ní ṣe kọjá wa, a ní ṣe kọjá agbára wa. Àwa ò ń ṣe kọjá agbára wa. N tá bá dẹ̀ ní jẹ, a ní fi irun mú. Àwa ò ń promise empty promise wípé a máa ṣe dandan. Ó wá di pé ó máa fún yàn lọ́rùn, ẹ̀ ní lè ṣe mọ́. Onítọ̀hún ti dójú ti rẹ̀ nìyẹn. Ó dójú ti family ẹ̀. Why are you promising in the first place when you know you cannot do it? When you know you don't have the power to do it? N tó lè control, kí wá ní wá agitate lé lórí? Why are you putting effort on what you cannot control? Hmm? N táwọn ò bá lè control, àwọn ò ń dáwọ́ lé. Àti sọ fún yín, we cannot do it, sorry, maybe some other time. Tọ́lọ́run bá fi àsìkò yìí ẹ pé àsìkò yìí a lè ṣe, ẹ̀hẹ́n, á ṣe. Oníkálukú á dẹ̀ be happy. Kò ṣe pé wàá máa promise pé ẹ kinní kan, ẹ wọ́n á báyọ̀ wí tán, ẹ máa ní ẹni tí òun bá wí ni, tá náà ń bá wí. Gbogbo wa ẹlẹ́ran ara ni gbogbo wa. Kò sẹ́ni tán lè bá wí. Tèmi gan bá ṣe ìwà bàjẹ́, bá mi wí. Ẹ bá mi wí lórí platform yìí wípé mo sọ̀rọ̀ tí ò dáa, ẹ bá mi wí. Ẹ send mail sí mi pé à mo sọ̀sọkúsọ o, kinní kan kan. Màá dẹ̀ ṣe, màá apologize. Màá tender apology mi pé à sorry, pé kò ní bóyá ọ̀rọ̀ misquoting ni àbí ọ̀rọ̀ tí ò ṣe kinní. I apologize. Oníkálukú á dẹ̀ wà ní position padà. Kò ń ṣe pé èèyàn kan á gbójú pamọ́, a máa ní kinní kan, a máa sọ má kinní kan kan. Ọlọ́run ni olólùbáwí. Ọlọ́run nìkan, ọba adẹ́dà aṣẹ̀dá, òun nìkan ni olólùbáwí nílé ayé yìí.
Kò lólùbáwí lọ́run, kò lólùbáwí láyé, tó òun ló dá gbogbo wa. Òun náà dẹ̀ ló fi ẹ̀mí sí gbogbo wa lára. Òun ló fi ẹ̀mí sí wa lára, ẹ̀mí rere sí wa lára wípé ká máa fi ṣe wùwàwù. So òun nìkan ni olólùbáwí, kò lè ṣe mistake. Perfect. Òun náà ń pè ní Mr. Perfect. Kò sẹ́lòmíì tó ń jẹ́ bẹ́ẹ̀. So ta ló kọjá àbáwí? Ẹ́ ta ló kọjá àbáwí? Bàbá fẹ́ràn sẹ́nu. Bàbá tó fẹ́ràn sẹ́nu, ó dẹ̀ tún wá ń wá ẹran. Bàbá ó fẹ́ràn sẹ́nu. Ó wá ń sọ fáwọn èèyàn pé, "Ẹ bá mi wẹ́ràn, ẹ bá mi wẹ́ràn." Ìwọ dẹ̀ ló fẹ́ràn sẹ́nu. Ẹ́ ẹ̀kọ́ ń wọlé, ewé ń jáde. Ẹ̀kọ́ ń wọlé, ewé ń jáde. Ara bàbá ò dẹ̀ yá. Ẹ rí i pé Yorùbá nítumọ̀ gan. Yorùbá pé ó pé pérépéré, àfẹn tí ó tó Yorùbá pé ni. Ọlọ́run dẹ̀ fún gbogbo wa ní làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń lò ó. Brain tẹ̀rí yìí, Ọlọ́run fún gbogbo wa. God gave us our own brain, but most of people, they don't use it. They just left it at home or somewhere else. Nítorí ẹ̀ lẹ ṣe rí àwọn illusion náà, àwọn ẹlòmíà kan máa imagine nonsense things. Wọ́n máa, I don't know, ọpọlọ wọn kàn máa mix up. Wọn ò ní lè think well, kàn think on their own, kàn tiẹ̀ gbé ọ̀rọ̀ kalẹ̀ báyìí pé think about it, ṣe program lórí ẹ̀, ṣe examine lórí ẹ̀. Wọn ò lè ṣe fúnra wọn. Wọ́n ti da ọpọlọ wọn, wọ́n ti finger ọpọlọ wọn, wọ́n ti mislead wọn, and those mentality cannot last. Tí wọ́n ti brainwash ọpọlọ ẹlòmíì, ẹ̀rí tọ́ ẹlòmíì, ẹ máa sọ ọ̀rọ̀ báyìí pé, ah, báyìí báyìí báyìí, tó dẹ̀ mọ̀ pé that is the only way, that is the only point, the way out. Á tún máa bá yín jiyàn pé no. Kẹ fi iná sẹ́nu báyìí, kẹ máa preach pé ọ̀run àpáàdì ó máa gbóná jọjọ, ọ̀run àpáàdì ó máa ṣe wọ̀. Kẹ fi iná sẹ́nu, kẹ máa tún iná báyìí pé see the sample, see the sample, wípé you are vomiting fire, wípé you are telling them, okay, bí ọ̀run àpáàdì ṣe rí nì. A máa sọ fún yín pé no, a tún máa bá yín jiyàn. Ẹ ṣé, I don't know what is wrong with upstairs, what is wrong on their upstairs, I don't know. Ẹ̀rí truth tó dẹ̀ kẹ́ gbá mú, kẹ́ appreciate ẹ, kẹ́ follow ẹ̀, ẹ wá máa tẹ̀lé àwọn onírọ́. Onírọ́ lẹ máa máa tẹ̀lé kiri, onírọ́, àwọn tó máa blindfold yín, tó máa kó jágbajàgba sínú ayé yín, àwọn lẹ máa tẹ̀lé, ẹ máa hail. Èèyàn ń parọ́ fún yín, ẹ tún insist pé òun náà ni ọ̀gá, òun náà ni ẹ máa follow, tó dẹ̀ mislead yín, tí ò sòótọ́, tí ò sòótọ́. Ó ń pe A fún yín ní B, ó ń pe B ní C, ó ń pe C ní Z. Ẹ tẹ́lẹ̀ mọ́tọ́, ẹ tún máa follow wọn. I don't know what is wrong. Anyway ṣá, well, it's left for everybody. Ọlọ́run náà ló lè dájọ́ gbogbo ẹ̀, Ọlọ́run ló lè dájọ́ àfihàn pẹ̀ràn. So àwa máa sọ tiwa, a máa sọ tiwa, a máa enlighten yín, a máa liberate yín, but tẹ́ bá fẹ́ gbọ́n, ẹ̀ ní gbọ́n náà ni. Wọ́n ti ní a fool at 40 is a fool forever. Kò ń ṣe 40 nìkan. Tó bá ti lè fool kó tó wọ 20, torí èmi gbọ́njú nígbà tèmi wà ní bóyá 10 ni mo tiẹ̀ ti gbọ́njú ni, tí obìnrin tá à ń tó sí obìnrin. Mo dàgbà sí Èkó gangan, ẹ̀yìn Ìgà, ibẹ̀ mo dàgbà sí. So àwa ti gbọ́n ní gbogbo 70s wa, àti gbọ́n gan. So ìwọ tó bá lè gbọ́n, tó bá pé o wọ 20 tí o ò gbọ́n, o ò ní gbọ́n mọ́. Torí àwọn ọmọ ìlú yìí àti 18 náà ti ń, bóyá 17 gan, ẹlòmíì gan tó bá tètè gbọ́n gan, bóyá 15, á ti mọ bó ṣe máa ṣe, bó ṣe máa. Àárọ̀ ọmọ 15 tó yẹ pé ó sì ń lọ, tó ń lọ ṣe part time job, 15 nílùú yìí, part time, tọ́mọ bó ṣe ń ka owó ẹ́, tọ́mọ bó ṣe ń gba salary, tọ́mọ bó ṣe ń yí nǹkan padà, tó ń tún ara wọn ṣe, tó ń wẹ̀, tó ń yán kànkàn. 15 ó wà nílùú yìí. 15 wọ́n ti ń wa mọ́tò, Wọ́n ti ń ride mọ́tò, wọ́n ti ń ride bike. So tó bá ti wọ 20 tó gbọ́n, o ò ní gbọ́n forever. Kò ń ṣe pé tó ń sọ pé this is ọ̀nà fún ẹ, tó dẹ̀ mọ̀nà tó fẹ́ tọ̀, tó yẹ pé inú igbó ló fẹ́ gbà, inú igbó yẹn náà ló máa kú sí. Kò ń ṣe pé. So ẹ jára yín, ẹ jí lójú oorun yín, jí má sùn. Wake up, wake up from your slumber. You have been dozing for a long time. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ jí, ẹ jí má sùn, ẹ lọ gbalẹ̀ yín. Ajagun-gbalẹ̀ náà ń pè wá, àwa kì í bẹ̀rù. Wọ́n ní kò ní kú, kò lè kú, kò lè jóye lé bàbá ẹ̀. Ẹni tó bá ti ń bẹ̀rù pé, "Ah, mo fẹ́ kú, mo fẹ́ kú," ó kàn máa wọ́n máa rùn pa náà ni, a máa rìn kiri ni, kò ní lè gbọ́ iye ilé bàbá ẹ̀. Wọ́n bá fọ iye ilé bàbá ẹ̀, á nínú òun ò fẹ́ kú o, ipò òun ò fẹ́ kú o. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. So thank you, my viewers, once again. Thank you, thank you. I love you for being with me. So God will be with you all and your weekend will be very good. So have a lovely day and lovely time. Bye.